Kílárígbọ́ TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
I've had a lot of good times, seen a lot of pain, had a little sunshine, had my share of rain. But there's nothing in this world compared to the joy I have whenever I'm with you. Known you for a long time, we've come a long way. You were like my sunshine after a stormy day. They say that love is blind.
Johnny, Jill, Jill.
Maven.
Love is a beautiful thing. This love's not for you and me. Be my Juliet and I'll be your Romeo. My love.
I found love in you. And I've learned to love me too. Never have I felt that I could be all that you see. It's like our hearts have intertwined into the perfect harmony. This is why I love you. Ooh, this is why I love you. Because you love me. You love me. This is why I love you. Ooh, this is why I love you. Because you love me. You love me. I found love in you. And no other love will do. Every moment that you smile chases all the pain away. Forever and a while, in my heart is where you.
Aya láti jùmọ̀ jọ̀wọ́ ara yín fún un kí òun lè ya ìgbéyàwó yín sí mímọ́, kí ó sì ró yín lágbára láti mú ẹ̀jẹ́ àti ìlérí tí ẹ bá ara yín dá ṣẹ.
Joshua Olúwọlé àti Rachel Abímbọ́lá, ẹ ti fi ara yín fúnra yín ní ìgbéyàwó. Ìgbéyàwó yín sì ti gba àṣẹ òfin. Ìjọ Ọlọ́run sì mọ ìgbéyàwó sí ìfẹ́ Ọlọ́run àti ìdàpọ̀ ọkùnrin àti obìnrin tí wọ́n gbọ́dọ̀ wà papọ̀ nígbà àìní tàbí ọrọ̀, nínú àìsàn tàbí ìlera. Jẹ́ mo bi ẹ̀yin méjèèjì gẹ́gẹ́ bí ẹ̀jẹ́ àti ìlérí tí ẹ bá ara yín ṣe, jẹ́ ẹ̀yin yóò pa òfin yìí mọ́?
Bẹ́ẹ̀ni.
Ọ̀gbẹ́ni Joshua Olúwọlé, jẹ́ ìpinnu rẹ ni láti kọ àwọn ẹlòmíràn sílẹ̀ kí o sì jẹ́ olóòótọ́ sí aya rẹ níwọ̀n ìgbà tí ẹ̀yin méjèèjì yóò wà ní ayé?
Bẹ́ẹ̀ni, ìpinnu mi ni. Kí Olúwa ràn mí lọ́wọ́.
Ìyáàfin Rachel Abímbọ́lá, ǹjẹ́ ìpinnu rẹ ni láti kọ àwọn ẹlòmíràn sílẹ̀ kí o sì jẹ́ olóòótọ́ sí ọkọ rẹ níwọ̀n ìgbà tí ẹ̀yin méjèèjì yóò wà ní ayé?
Bẹ́ẹ̀ni, ìpinnu mi ni kí Ọlọ́run ràn mí lọ́wọ́.
Bàbá wa ọ̀run, jàre nípa ìbùkún rẹ, jẹ́ kí àwọn òrùka wọ̀nyí jẹ́ àmì ìfẹ́ àìlópin àti ìṣòtítọ́ Wọlé àti Rachel Abímbọ́lá, kí ẹ̀jẹ́ àti ìlérí tí wọ́n bá ara wọn jẹ́ lónìí tó lè máa wà ní ìrántí títí.
Nípasẹ̀ Jésù Kristi Olúwa wa.
Mo fi òrùka yìí fún ọ bí àmì ìgbéyàwó wa. Ara mi ni èmi fi ń bu ọlá fún ọ. Gbogbo ohun tí mo jẹ́ ni mo fi fún ọ. Àtòhun ayé mi gbogbo ni ó máa fi kẹ́ ọ nípa ìfẹ́ Ọlọ́run Bàbá, Ọlọ́run Ọmọ àti Ọlọ́run Ẹ̀mí Mímọ́.
Mo fi òrùka yìí fún ọ ní àmì ìfẹ́ àti òtítọ́ mi sí ọ ní orúkọ Ọlọ́run Bàbá, Ọlọ́run Ọmọ àti Ọlọ́run Ẹ̀mí Mímọ́.
Ìgbàgbọ́, ìrètí, ìlérí tí kò ní pẹ́, ìlérí tó tètè dáṣayọ̀, Ọlọ́run lè ní pẹ́, ìgbàgbọ́ mi fi ọmọ bàbá gbọ́ sí mi. Wẹ́rẹ́wẹ́rẹ́ ló bá wa ṣe àbọ̀. Wẹ́rẹ́wẹ́rẹ́.
Àwa fi ara àti ọkàn wa, ìlò wa àti ìṣe wa ìfẹ́ wa fún ọ. Jàre, fi ìfẹ́ rẹ fún wa síwájú sí i.
Sì fi ìfẹ́ rẹ sínú ìfẹ́ rẹ kí a lè jùmọ̀ dàgbà nínú ìfẹ́
àti àlàáfíà ní gbogbo ọjọ́ ayé wa. Nípasẹ̀ Jésù Kristi Olúwa wa.
Bàbá mímọ́, bí wọ́n ṣe wá yìí, ìbùkún rẹ, bàbá, jẹ́ kó wà lórí wọn. Èyí tó wá ṣe lónìí, nípasẹ̀ àánú rẹ, má jẹ́ kó kábàámọ̀ rẹ̀. Orí ọ̀fẹ́ rẹ tí ẹ ti fún láti ìgbà ẹ̀yìn wá, bàbá, ẹ jẹ́ kó máa pọ̀ sí i. Lójoojúmọ́, ọwọ́ agbára rẹ kó máa wà nínú ayé wọn, kó máa wà nínú iṣẹ́ wọn, kó máa wà nínú ilé wọn. Àgbàládùra pé ọjọ́ ọ̀la wọn, bàbá, ẹ jẹ́ kó dára sí i. Ìgbàládùra ẹ̀yin òbí tẹ́lẹ̀ ìṣojú yín, eré àwọn ọmọ yín wọ̀nyí àti àwọn ọmọ ọmọ yín síwájú àti síwájú sí a máa ṣojú yín o. Agbàdúrà fún ìlú Ìlárá-Mọ̀kín, àlàáfíà kó máa jọba nínú ìlú yìí. Ohun rere báyìí kó máa pọ̀ sí láàárín wa. Àdúpẹ́ torí pé fún Ọlọ́run nípasẹ̀ Jésù Kristi Olúwa wa. Kí Ọlọ́run alágbára fún yín ní oore ọ̀fẹ́, kí ó sì pa yín mọ́, kó lè ṣe àṣepé iṣẹ́ èyí tó ti bẹ̀rẹ̀ nínú yín nípasẹ̀ Jésù Kristi Olúwa wa. Nípasẹ̀ Jésù Kristi Olúwa wa.
Ìgbàgbọ́ mi fi ọmọ bàbá gbọ́ sí mi. Wẹ́rẹ́wẹ́rẹ́ ló bá wa ṣe àbọ̀. Wẹ́rẹ́wẹ́rẹ́ ló bá wa ṣe àbọ̀. Ohun tí a ti ń wá láti dọ́ọ̀dọ̀ yìí wá, bàbá bá wa ṣe. Ló bá wa ṣe. Ó ti bá wa ṣe. Wẹ́rẹ́wẹ́rẹ́ ló bá wa ṣe. Ó ti bá wa ṣe. Wẹ́rẹ́wẹ́rẹ́ ló bá wa ṣe. Ohun tí a ti wá láti dọ́ọ̀dọ̀ yìí wá, bàbá bá wa ṣe. Wẹ́rẹ́wẹ́rẹ́ ló bá wa ṣe.
Invite Jesus Christ into your marriage. Whatever he tells you, do it. John chapter 2, verses 1 to 10. Let us pray. Ẹ jẹ́ kí a gbàdúrà. Almighty God, who at the beginning did create our first parents, Adam and Eve, and did sanctify and join them together in marriage, pour upon your riches of your grace, sanctify and bless these couples. Father Lord, let touch my mouth to be able to boldly preach your word, so that my hearers may be blessed and never go back empty-handed. In Jesus Christ's name we pray. You will never fail in Jesus Christ.
And you will never fall in Jesus Christ. You know, if you fall down, it will take some time for you to get up and start all over again. Ẹ ní ṣubú ara sà, ẹ ní ṣubú ẹ̀mí in Jesus' name. Kábíyèsí, olórí, mo kí yín o. I know Kábíyèsí is always an olórí. They are always happy whenever they see such things, especially when their children come from abroad, from everywhere, they are always happy. Maybe that is why our Kábíyèsí is looking young, young and every day. Praise the Lord. Alpha, please help me to whisper something to his ear. Praise the Lord. You see, we were dancing yesterday. We were happy yesterday. And suddenly, let someone come and whisper something to you, to your hearing, when we were all dancing, telling you, "Ah, Ọ̀gá wọlé, wine mà ti tán. And there is no food." The second person come. The third person come. What will you do? Tell me. How will you feel? And you will see, are you still going to keep on dancing? What will come to your mind? You have invited a lot of people. Then suddenly someone came to you, "Ọ̀gá, kò sóúnjẹ o, omi ti tán o, no more wine o." And they pass the same message to your wife. What do you think will happen? The dance will come down and so this is the same situation that Jesus finds. They were dancing, they were rejoicing. And suddenly there was a news, a bad news. No more wine. And mother of Jesus quickly, quickly recognized that there is a chaos. There is a problem. You know what he did? He ran to Jesus Christ and tell him, "Look at them, look at them, look at them. They have no more wine, no, no more wine." Then Jesus tried to tell them, What is my concern? Either they have wine or no wine." And mother of Jesus didn't even stop there. He called the servants. "Look, whatever he asks you to do, do what? Do it." Praise the Lord. And I pray that God will meet you. God will meet us at the point of need in Jesus Christ. This was the same scenario in John 2nd, 1 to 10. On the third day, there was a wedding in Cana de Galilee, and the mother of Jesus was there. Verse 2. Jesus also was invited, as we are all invited today. Verse 3. Suddenly, the wine was all gone. The mother of Jesus said to his son, Jesus Christ, "Look, they have no more wine." "Mama, my time has not come. Moreover, what is that to me?" The mother of Jesus told the servant, "Look, look, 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 look. I know my son, oh, I know him. Whatever he asks you to do, do it." And at that time, there were six water pots of stone. I'm reading from John chapter 2, verses 1 to 10. I'm now on verse 12. There were six pots of stone that one can take up to 20 to 30 gallons of water. That was the Jewish custom of purification. Demand that law. Jesus told them, "Fill the water pots with water." So they did. Jesus said to them, "Serve it and take it to the manager." So they did. But when the ruler of the feast had tasted the water that was made wine, without knowing where it comes from, it was said it was the best. It was the best. Praise the Lord. Number one, the pots, the The pots is not a normal pot. Ìkòkò ìdọ̀tí ni tí a fi máa ń wẹ ọwọ́, tí a fi máa ń wẹ ẹsẹ̀. Dirty pots. Before you enter, the Jewish tradition is this. Before you can enter a house, there are pots at the entrance. You need to wash your hand. You need to wash everything before you can enter. So the pots were making were for washing. Kò ń ṣe àmù. You know our àmù. Where is our àmù? Àmù is inside the house to drink water, but this is to wash dirty. Brothers and sisters that are here today, we need to go back to Jesus. We need to trust him. If you think he doesn't see you, he see you. He knows what you are going through. He already make preparation. Don't copy. Don't be too eager. Don't be too fast. Jesus is looking at you. He's watching you. As the mother of Jesus quickly notified there was a problem, and he helped them to tackle the problem. Our bodies, when we carry our heartache, ah, kí la ti máa ṣe? Ibo la máa gbé gbà? When we carry our burdens to him, no matter what the burden is, not only that Jesus will help you to resolve it, not only that alone, he will resolve it, and he will even give you a lasting solution. Ìfọkànbalẹ̀. Ìfọkànbalẹ̀ everlasting. Because why? You trust him. Funmi and Wole, I want to state four keys for a successful marriage. For a successful marriage, for a Christian home, number one is commitment to a permanent home. You can see your Funmi is beautiful now. Look at her. Bimbo. Bimbo is Funmi. Bimbo is beautiful. Look at her. Look at her face. Look at her. Look at his face too. Praise the Lord. Do you think she will be like this in the next 25 years? Sir, answer me. Do you think she will still be like this 25 years? Yes. Because you love her. But àwọn nǹkan kan á ti máa, and that is why you come here to sign that either you change, either you are beautiful, either your tummy is too big, either this one is not big, I will be with you for forever. Praise the Lord. There is no divorce in the Bible. Oh. Divorce is not the option. Praise the Lord. Is títí ikú yóò fi yà yín. Amen. And if you are very faithful, God too will be faithful to you. To be faithful to each other. No cheating of any form. Tí ìyàwó ẹ bá wà ní Kútọ́nù, tí ìwọ wà ní Jamaica, tí wọ́n bá pè yín, you will say the same thing. Because you are very true to each other. Praise the Lord. You have to be faithful, as we recorded it in Exodus chapter 20, verse 16, and Hebrews chapter 13, verse 4. Commitment is written back chapter 10, 2 to 12. Number three is be a cooperative. Be cooperative, meaning be a team player with each other. Means that each person is willing to commit to a fulfilling their given roles. That is what the Bible says. In Ephesians chapter 5, verse 25, husband, love your wife dearly, even as Christ loved the church and gave it to himself. Number three, Colossians 3:19 says, "Do not lie to each other." Ẹ má ṣe purọ́ fún ara yín. Ẹ má ṣe tan ara yín jẹ. Miss Abimbola, wife, as the singing man was playing yesterday, that submit yourself to your husband as it fits in the Lord. Number four, the secret of long and a happy marriage is keeping Christ in the center. When you keep your marriage In center of God. Ilé tí Jésù bá ń gbé, ilé ayọ̀ ni, ilé ayọ̀ ni, ilé ayọ̀ ni, ilé tí Jésù bá ń gbé, ilé ayọ̀ ni, ilé ayọ̀ ni. You cannot, you have to put God as your priority in your marriage. If not, God will not be there. You have to know God personally. You have to spend enough time in prayer. You have to spend time in worship. You have to spend more time in reading the scripture together. Practice the spiritual discipline. Share love. Love the Christ wherever you go. Before I go, marriage, there is no school to learn about marriage, sir, man. There is no school. Marriage could be likened to when you are traveling to Louisiana to Maryland. Sir, do you know what will happen on the road? No, sir. That is how marriage is. You only know today. You don't know tomorrow. But if you keep the rules and regulations here, you will get to this destination in peace. What are the rules of the road? We have green light on the road. Abi, what is the meaning of green light? Help me. Eh? Go straight. Green, when you see green light, it means you can keep on going. If you like, go 80. If you like, go 85. If you like, go 180. Because what? You have green light. Wọlé. Hello, sir. After some time, oh, tó bá ti sáré yẹn dáadáa, then you will see another sign. Yield. Oh, what is the meaning of yield? Help me. Eh? Yield means a lot of things. Slow down. Be careful. Look at right. Look at left. Then you will come to another sign. Stop. Please, people of God. What is the meaning of stop? Kí ni ìtumọ̀ dúró? Eh? Dúró náà ni. So that is it o. Dúró is dúró. If you don't dúró, what will happen? Help me. A lot will happen, man. Sir, this is the rule of marriage, oh. Stop writing. When it is time for you to stop, if you don't stop, something will happen. You have to know when to yield. Eh? Yield means fúnra. Wọ̀tún, eh? Help me. Wòsì. That is the rule of marriage, because you are going on a journey you have never been to. But when you, oh, remaining another one. When you get to a bend, they will give you slow down. Wale, I know you love to drive. Where the road slow down, and you fail to slow down, what will happen? That will not be your portion. Another one. They will put a sign, 45 or 10 kilometer per hour. What do you need to do? That is the rule of marriage. When you keep all the rules, everything that we have said here, love each other, obey, ìyàwó, love your husband. Those are the things that I just summarized. When you finish it, when you follow it, you will enjoy your marriage. By loving your wife, you are loving yourself. You are not, you are just loving yourself. Eh? Am I making a point? When you love her, when you buy things for her, when you care for her, you are not doing that for her, you are doing for who? For yourself. She will make you happy. You will be looking younger. But if you don't, you are writing a letter for problem. When she starts complaining, there is problem. But when you love her, you give her everything, she will love you back.
Ìdí tí ẹ̀rù ẹ̀yin obìnrin tẹ́ fi ń bà mí nìyẹn o. When you love someone, you love. Not looking back. Àwa la máa ń ṣe màgòmágò. So when you love her, she will love you back. Kó tó dé, oúnjẹ ti ready, daddy wa, káàbọ̀ sà. Why? Because ìwọ ló kọ́kọ́ fẹ́ràn ẹ̀. And that is how Christ first loved us. Jesus Christ first loved me, loved you. He gave himself to you as the church. And that is what he wants us to do. And when we do that, we are preaching Christ and we are showing Christ. Àgbà ní àdúrà pé ilé yín á máa rójú, ọ̀nà yín á máa ráyè. Before I go down again, I met the two couples, mo mọ̀ wọ́n dáadáa. I know their parents here at St. Michael's. Akinyede family and Fapoye. Yeah. Ìgbà tí wọ́n wá fi mí ṣe president ẹgbẹ́ ọmọ Ìlárá-Mọ̀kín ní US, ibi tí mò ń gbé ó jìnnà síbi tí capital àwọn ẹgbẹ́ ọmọ Ìlárá-Mọ̀kín wà. Then mo wá wo list, mo rí Akínyẹdé, mo rí Abímbọ́lá sílẹ̀, mo wá pè wọ́n, mi ò dárúkọ, mo ní ọmọ bàbá àbísà, what do I call you? Ọmọ. I always call them ọmọ bàbá because I know their parents. Ìjẹ́ mọ̀ pé our outing in US on that year was very, very successful. Láì lówó, láì ní kankan, they help us. They organize these two people and others. That year, it was very, very successful for me, and they did it for me. Then I said, bó ti wù kó rí, we must, èmi àti ìyàwó mi, we must come back to pay back, and that is what we are paying. In the name of God the Father, God the Son, God the Holy Spirit.
Ọlọ́run alágbára, ẹni tí ó rán ẹ̀mí mímọ́ rẹ̀ láti jẹ́ ìyè àti ìmọ́lẹ̀ sí àwọn ọmọ rẹ̀ wọ̀nyí, jọ̀wọ́ fún wọn ní oore ọ̀fẹ́ kí wọ́n lè so èso ìfẹ́, ayọ̀ àti àlàáfíà nípasẹ̀ Jésù Kristi Olúwa wa. Olúwọlé àti Abímbọ́lá, kí Ọlọ́run kó jọ̀ọ́ kó mú yín ní ara le nínú ìgbàgbọ́ àti ìfẹ́, kí ó sì dáàbò bò yín ní ọ̀nà gbogbo, kí ó sì tọ́ yín ní ọ̀nà òtítọ́ àti àlàáfíà, àti kí ìbùkún Ọlọ́run Olódùmarè ti Bàbá, ti Ọmọ àti ti Ẹ̀mí Mímọ́ kí ó wà pẹ̀lú yín lónìí àti títí láéláé.
Wẹ́rẹ́ ló bá mi ṣe é, mo mọ̀. Ohun tí mo ti ń wá láti yí ọjọ́ ìwà, ẹ máa bá mi ṣe é. Wẹ́rẹ́wẹ́rẹ́ tó bá bá ẹ ṣe kọrin sọ́lọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́. Wẹ́rẹ́wẹ́rẹ́ ló bá mi ṣe ohun tí mo wá o. Ẹ máa bá mi ṣe é.
Wẹ́rẹ́wẹ́rẹ́ ló bá wa ṣe mọ́.
Àníṣe wẹ́rẹ́wẹ́rẹ́ ẹ jọ mí lójú Jésù. Wẹ́rẹ́wẹ́rẹ́ ẹ jẹ́ kó ṣe é ṣe, ó dá mi lójú. Ohun tí mo ti ń wá láti yí ọjọ́ yìí wá, ẹ máa bá mi ṣe é. Wẹ́rẹ́wẹ́rẹ́ Ẹ jẹ́ ká jọ sọ fọ́lọ́.
Ló bá wa ṣe.
Wẹ́rẹ́
Ló bá wa ṣe hàn.
Wẹ́rẹ́wẹ́rẹ́ wẹ́rẹ́wẹ́rẹ́.
Wẹ́rẹ́wẹ́rẹ́ ló bá wa ṣe hàn. Ohun tí a ti wá láti gbọ́dọ̀ ìwà, bàbá bá wa ṣe. Wẹ́rẹ́wẹ́rẹ́ ló bá wa ṣe mọ́.
'Cause you are God. You are not just big oh. You are not just large oh. You are a great God. You are God Jesus. Ó dá mi lójú Ọlọ́run lẹ́jẹ̀ o.
You are not just big. You are not just large. You are a great God.
Mélòó mo lè kà nínú oore tí Jésù mi ṣe? Ẹ̀yin ni Olúwa, Ọlọ́run ẹ ṣé.
Ẹ̀yin ni Olúwa, Jèhófà. Ẹ̀yin ni Olúwa, Ọba wa.
Ẹ̀yin ni Olúwa, Jájí Yorùbá ọlọ́lá adúpẹ́ o. Ẹ̀yin ni Olúwa o, Elédùmarè ẹ ṣé.
Ẹ̀yin ni Olúwa,
Láyé orí ẹ ṣé.
Ẹ̀yin ni Olúwa, Ọba wa.
Gbà tó bá tẹ́ wà lọ́rùn. Jájí Yorùbá o. Tó bá tẹ́ wà lọ́rùn.
You are the Most High.
Ìwọ lọ́lọ́ Elédùmarè ọba. Ìgbà tó bá dára fún wa o. Bó ṣe ń rọ̀jò ó yé ẹ. Lọ́jọ́ rírí jẹ lọ́jọ́ rírí mu ìwọ ló yé o. Jèhófà. Látọjọ́ ta ti bẹ̀rẹ̀ débi bí ó yé ẹ o. Àdúgbò Elédùmarè ọba. Jèhófà. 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 Ìwọ lọ́lọ́run ọba o. Jésù Kristi adúpẹ́ o. Bàbá òwò bí mo ṣe ń sọ̀rọ̀. Ẹ̀jẹ̀ wo bí a ṣe ń ṣe. Jésù kò wo bí mo ṣe ń hùwà. Ó dẹ̀ ń tọ́jú mi lójoojúmọ́. Ṣó ń tọ́jú ẹ sọ́fọ́lọ́run kò wo. Jáde Yorùbá ọlọ́wà owó bí mo ṣe ń ṣe. Jáde Yorùbá Jésù.
Owó bí mo ṣe sọ̀rọ̀, ó ṣàtọ́jú mi lójoojúmọ́.
Mo ṣàtọ́jú mi lójoojúmọ́ yé.
Tọ́jú mi lójoojúmọ́.
Tó tẹ̀ ń tọ́jú mi lójoojúmọ́ o.
Ó ṣàtọ́jú mi lójoojúmọ́.
Jésù owó
Owó bí mo ṣe owó bí mo ṣe
Jésù owó bí mo ṣe ń sọ̀rọ̀.
Ó ṣàtọ́jú mi lójoojúmọ́.
We go dey hail your name.
By day. All the way, all the way, we go dey hail, hail. Ẹ bá mi kọrin yé. Tó bá jẹ́ kó dẹ́ lójú sọ pé lójoojúmọ́ ọjọ́ ayé wa. Gbogbo bí mo ṣe bẹ̀rẹ̀. Látọjọ́ tí mo ti ń rìn, mi ò máa rí, mẹ́ máa rí irú Ọlọ́run èyí rí. Mẹ́ ò ṣó ti rí rí.
Látọjọ́ tí mo ti rí.
Ó dá mi lójú mẹ́ ò
Mi ò rí irú Ọlọ́run èyí rí.
Látọjọ́ tí mo ti ń rìn o, irú Ọlọ́run ẹ màmá sí i. Ó ń tọ́jú mi ní gbogbo ìgbà o, mẹ́ẹ̀mà rí, mẹ́ẹ̀rí rí o, mẹ́ẹ̀ o, mẹ́ẹ̀ o, látọjọ́ o.
Látọjọ́ tí mo ti rí.
Irú jáde yóò gbà.
Mi ò rí irú Ọlọ́run èyí rí.
Iṣẹ́ mo wo ibi tí mo ti bẹ̀rẹ̀, àwọn ibi tí a dé, àwọn ibi tí a ti bẹ̀rẹ̀ o, àwọn ibi tí a dé, a rí pé gbogbo ògo ló yẹ ọ́ Jésù. Gbogbo ògo ló yẹ lé rẹ̀ sẹ́, ló yẹ o. Gbogbo ògo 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 ló yẹ o. Everybody look, look, see what the Lord has done.
Everybody look, look,
Ìjọba. Yeah. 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 Everybody look and see what the Lord has done.
Everybody look, look,
Because everything na double double, yeah.
Double double.
Triple triple, yeah. Everything na double double, yeah.
Ẹ ké hallelujah. Àtẹ́wọ́ ńlá fún Jésù.
Gbàgbà yóò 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 yóò.
Ayé tó yẹ mí, ìgbà yìgbà, ayé dára fún mi.
Ayé dára fún mi.
Ìgbà yìgbà, ayé yẹ mí kí n má mọ̀ sí. Nínú Olúwa ọba.
Yùgbàyùgbà yóò yóò yóò. Ayé kò yẹ mí, ayé kò yẹ mí o.
Ayé dára fún mi.
Ayé dára fún mi.
Ìgbà yìgbà, ayé yẹ mí kí n má
Àwa lẹni táyé ti rò wípé kò lè dá nǹkan rẹ̀ ṣe. Ṣùgbọ́n a rí àánú rẹ̀ gbà o. Olú ọ̀run ṣóun ló bá mi ṣe. Báwo ló ṣe jẹ́ sí ẹ?
Ìwọ lẹni táyé ti rò
Èmi ni.
wípé kò lè dá nǹkan rẹ̀ ṣe.
Yájí ọba ọlọ́lá.
Ṣùgbọ́n orí àánú rẹ̀ gbà. Olú ọ̀run ló bá mi ṣe.
Ṣèbó olú ọ̀run ṣóun ló bá mi ṣe o.
Olú ọ̀run ló bá mi ṣe.
Lekwa ikpere m n'ala e. Onye kere ụwa, lekwa ikpere m n'ala e. Olúwa, ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Olúwa, ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi nítorí pé o.
Sẹ́ni tó lè fi ṣàkàwé.
Ẹ máa sí o,
Ẹ tóbi.
Ẹ tóbi.
Sẹ́ni tó lè fi ṣàkàwé rẹ̀ o. Ẹ tóbi Olúwa.
Mo dúpẹ́, mo rí àánú gbà o. Àníṣe mo ṣọpẹ́, mo rí àánú gbà o. Torí kì í ṣe gbogbo ènìyàn ló rí àánú gbà, sọ tiẹ̀ fọ́ Ọlọ́run.
Mo dúpẹ́, mo rí àánú gbà.
Tó dá ẹ lójú.
Mo dúpẹ́, mo rí àánú gbà.
Torí kì í ṣe gbogbo ènìyàn ló rí àánú gbà. Àníṣe mo dúpẹ́, mo rí àánú gbà o. Mo ṣọpẹ́, mo rí àánú gbà o. Torí kì í ṣe gbogbo ènìyàn ló rí àánú gbà o. Mo dúpẹ́.
Mo dúpẹ́, mo rí àánú gbà.
Mo rí àánú gbà o.
Mo dúpẹ́, mo rí àánú gbà.
Mo rí gbà o.
Torí kì í ṣe gbogbo ènìyàn ló rí àánú gbà.
Olúwa kú iṣẹ́ o. Ijó ń dàbà. Ọlọ́run kú iṣẹ́ o wa. Èmi kan wí aṣubú mọ̀rọ̀kúrò rétérété. Olúwa kú
Ẹ jọ̀wọ́, jẹ́ kí a gbàdúrà. Ọlọ́run tí ó pọ̀ nígbà tí agbára, dúpẹ́ lọ́wọ́ yín fún ẹgbẹ́ àwọn onígbéyàwó mímọ́ fún ti ìjọ Michael mímọ́ ti Dáwùsì Àkúrẹ́. A dúpẹ́ nítorí pé ẹ̀yin ni okun àti agbára wọn. Bàbá, tẹ́wọ́ gba ọpẹ́ wa. Wọ́n gba àwọn ìránṣẹ́ ìdílé yìí sínú ẹgbẹ́ yìí lénìí. Lórúkọ Jésù, ikú òjijì kò ní yọ yín kúrò, àìsàn kò ní ṣe yín o. Mo gbà á ládùúrà, ìgbéyàwó yín tá a ti fi lọ́lẹ̀ pẹ̀lú Ọlọ́run lénìí kò ní dàrú. Gbogbo ohun tí Ọlọ́run tẹ̀ ti ṣe fún yín dáadáa nínú ìgbéyàwó náà, ayé ò ní gbà lọ́wọ́ yín, ọ̀tá ò ní gbà lọ́wọ́ yín o. Ọlọ́run á gbé yín ró, á dì yín mú. Ẹgbẹ́ Modern Senior, ẹ máa lọ síwájú lórúkọ Jésù, ẹ máa tẹ̀síwájú. Èyí tẹ́ ṣe ní kò ní jẹ́ àṣemọ́ fún yín. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Olúwa, alẹ́ mi náà dúpẹ́ lọ́wọ́ rẹ o. Olúwa,
Èmi náà dúpẹ́ lọ́wọ́ rẹ̀.
Olúwa, Olúwa, alẹ́ mi náà dúpẹ́ lọ́wọ́ rẹ.
Olúwa, Olúwa, èmi náà dúpẹ́ lọ́wọ́ rẹ̀.
Jáde.
Thank you very much. Ẹ ké hallelujah. Àkókò tó fún ìdúpẹ́ báyìí, time for ìdúpẹ́ òun la wà. A máa igbá síwájú níbí. Àwọn adènà wọn darí wa láti ẹ̀yìn àti ẹ̀yìn láti máa jó wá sí iwájú. A ó fi ọrẹ wa sílẹ̀. A ó gba ẹ̀gbẹ́ méjèèjì wá. A ó gba àárín padà sí ààyè wa.
Tóbi. Olóore, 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 oore tó ṣe mí pọ̀ ó tóbi. Oore tó ṣe mí pọ̀ ju tìyẹ. Tó bá rí bẹ́ẹ̀, máa fi ijó san díẹ̀ fún. Máa fi ijó san díẹ̀ fún.
Ijó san díẹ̀ fún.
Máa fi ijó san oore bàbá yẹn.
Ijó san díẹ̀ fún.
I will lift up your name. I'm gonna lift your name high. Oh, Jehovah.
Alpha Omega, I will lift up his name higher.
Oh, Jehovah. Alpha Omega.
I will lift up his name
Kábíyèsí o. Ọba gbogbo ayé o. Kábíyèsí o. Ọlọ́run tó tóbi. Kábíyèsí o. Ọba gbogbo ayé o. Ọlọ́run mi, Ọlọ́run mi, ìwọ.
Lójú tí a fi ń ríran, ṣèbí wọ́n ní kọ́kọ́rọ́ tí a fi ń ṣílẹ̀kùn. Ìwọ lórin tí a ń gbọ́. Iná ayé ẹ ò jẹ́ kó jó wa. Kí ni a ní tí a lè mú wa o? Àwọlẹ̀ àjíyá bàbá. Ọlọ́run bó ṣe nìyàn ló dúró ní a ti máa sọ̀rọ̀. Bó ṣe nìyàn ló dúró ní a ti sá lọ. Bó ṣe nìyàn ló dúró ní a ti máa sọ̀rọ̀. Onídúró mi ẹ ṣé o, onídúró mi,
Onídúró mi ẹ ṣé. Onídúró mi ẹ ṣé.
Bó ṣe nìyàn ló dúró ní a ti wá ti máa sọ̀rọ̀.
Bó ṣe ènìyàn ló dúró ní á ti sá lọ. Bó ṣe ènìyàn ló dúró ní á ti máa sọ̀rọ̀. Onídúró mi ẹ ṣé.
Ṣèbí Jóní máa jẹ̀bú mi. Ewele mi ò àwẹ̀. Ewele mi ò jàre. Igbó mọ̀wé ilé kù èmọ̀jú ya jẹ́kù. Omi mọ̀wé ilé jà èmọ̀jú ya jẹja. Jésù mọ̀wé ilé mi èmọ̀jú ya yorí mi ò e. Ewele mi.
Ewele mi ò àwẹ̀.
Ìbá mi kọrin.
Ewele mi ò jàre. Ewé ilé kù
Èmọ̀jú ya jẹ́kù. Omi mọ̀wé ilé jà èmọ̀jú ya jẹja.
Ọlọ́run mọ̀wé ilé mi ẹ̀ mọ̀jú ya lórí mi ò.
Ìgbàgbọ́ iyẹ̀ ni mẹ́mọ̀ èyí lé ẹ̀bọ̀.
Ìgbàgbọ́ ìyá ni bèbè ilé.
Ìgbàgbọ́ iyẹ̀ ni mẹ́mọ̀ èyí lé ẹ̀bọ̀. Ìgbàgbọ́ iyẹ̀ ni mẹ́mọ̀ èyí lé ẹ̀bọ̀.
Ìgbàgbọ́ ìyá ni bèbè ilé.
Èmi mà ti rójú rere bàbá. Èdùmàrè sọ mí dà láyọ̀ o. Àdúrà tí mò ń gbà o. Bàbá ti mú wọlé àṣẹ o. Mo dẹ̀ ti mọ̀ pé màá rẹ́ sí ayọ̀ o. Tèwe tàgbà ẹ wá bá mi yọ̀ o. Jesus, you are worthy. Savior, thou art worthy. Yeah. Thou alone art worthy to be praised. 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 See, Jesus, you are worthy. Savior, thou art worthy. Thou alone art worthy to be praised. Thou alone art worthy to be praised. Thou alone art worthy to be praised. Thou alone. Have you seen what the Lord has done? He has destroyed the works of Satan. He has given me the victory. That's why I sing, oh say yeah. Have you seen what the Lord has done? He has destroyed the works of Satan. And he has given me the victory. That's why I sing, oh say yeah. Oh say yeah.
Oh say yeah.
Oh say yeah.
Oh say yeah.
Oh say yeah. You know we know.
Oh say yeah.
Jesus higher.
Higher.
Higher, higher.
Higher.
You know we know.
Higher.
You know we know.
Higher.
You know we know. Ah. Máa bẹ̀rẹ̀, máa bẹ̀rẹ̀, máa bẹ̀rẹ̀, máa bẹ̀rẹ̀, máa bẹ̀rẹ̀, máa gbé Jésù ga, máa kọrin, máa pa hallelujah.
Máa gbé Jésù ga, máa kọrin, máa hallelujah.
Jésù ká máa kọrin máa ká hallelujah.
Máa gbé Jésù ká máa kọrin máa hallelujah.
Kábíyèsí o.
Ọba gbogbo ayé.
Kábíyèsí o.
Ẹ ṣé gan.
Kábíyèsí o.
Ọba gbogbo ayé.
Kábíyèsí o.
Ẹ ṣé gan.
Lẹ́bàá odò Jọ́dánì. Àwọn áńgẹ́lì yìn Olúwa. Ẹ jẹ́ ká jọ sowọ́pọ̀, ká jọ yìn Jèhófà ṣe lọ́ba àwọn ọba lẹ́bàá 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 lẹ́bàá.
Lẹ́bàá odò Jọ́dánì.
Àwọn áńgẹ́lì
Yìn Olúwa. Ẹ jẹ́ ká jọ sowọ́pọ̀ ká jọ yìn Jèhófà ṣe lọ́ba àwọn ọba.
Àló ti mú wa gbàgbé.
Ó ti mú wa gbàgbé.
Ìbànújẹ́ ìgbà kan.
Ìbànújẹ́ ìgbà kan.
Jésù ti mú wa gbàgbé.
Ó ti mú mi gbàgbé.
Ìbànújẹ́ ìgbà kan.
Ìbànújẹ́ ìgbà kan.
Wẹ́rẹ́ wẹ́rẹ́.
Àṣewẹ́rẹ́ níṣẹ́ Olúwa.
Wẹ́rẹ́ níṣẹ́ Olúwa.
Ọba tí a pè tó ń jẹ́.
Wẹ́rẹ́ wẹ́rẹ́ wẹ́rẹ́.
Àṣewẹ́rẹ́ níṣẹ́ Olúwa.
Wẹ́rẹ́ níṣẹ́ Olúwa.
Ọba tí a pè tó ń Ó ti mú wa gbàgbé.
Àló ti mú wa gbàgbé.
Kí a gbàdúrà. Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá, ní orúkọ Jésù. Ẹ jẹ́ ká ṣe àmì ẹ̀ dáradára. Bàbá, ní orúkọ Jésù. Ọlọ́run ṣìládúpẹ́ tí a gbé ọ̀gá yẹn lógo fún ayọ̀ ọjọ́ òní tó ṣojú wa. Àdúpẹ́ lórí àwọn ìdílé yìí tó jẹ́ kí àyè kó bá wọn ní ayọ̀ àti ní àlàáfíà. Bàbá, gba ọpẹ́ wa. Àti bá yín jó, àti bá yín yọ̀ lórúkọ Jésù lórí ìdílé yín, a ò ní bá yín sọkún o. Bí a ti ń dúpẹ́ fún ìgbéyàwó yín lénìí, lórúkọ Jésù, a ò ní bá yín ṣọ̀fọ̀ o. Ọlọ́run á gbé yín ró, Ọlọ́run á dì yín mú, Ọlọ́run á ró yín ní agbára. Nílé yín ẹ ò ní lójú ẹkún, ẹ ò ní lẹ́ẹ̀kẹ́ ò ṣe é. Gbogbo ẹ̀yin èèyàn Ọlọ́run tẹ́ ti bá wọn dúpẹ́ lọ́dún yìí, lórúkọ Jésù Kristi, wà gbégbá ọpẹ́. Àwa tí àwọn ojú ọ̀fun ayọ̀ báyìí lọ́dún yìí, Ọlọ́run á ṣe é fún yín o. Èyí tẹ́ ti ṣe kò ní dìbàjẹ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Mr. and Mrs. Joshua Olúwọlé Akínyẹdé, àti lójú àwọn òbí yín tẹ́ ṣe léyìí lójú wọn, a fún yín ní ìwé ẹ̀rí ìbùkún lórí ìgbéyàwó yín ní orúkọ Ọlọ́run Bàbá, orúkọ Ọlọ́run Ọmọ àti orúkọ Ọlọ́run Ẹ̀mí Mímọ́. Ayọ̀ yìí lórúkọ Jésù kò ní pàdé ìbànújẹ́ o. Adé orí yín kò ní ṣí dànù lójijì o. Pẹ̀ wá ṣe lè nínú ìlú yìí, ohun ayọ̀ á máa pọ̀ sí nínú ìlú yìí o. Ohun ayọ̀ á máa pọ̀ sí nínú ìjọ yìí. Ẹ̀yin òbí tí wọ́n dẹ̀ ṣe lè lójú yín, ire àwọn ọmọ yín á tún wọn aṣojú ẹ̀mí yín sí o. Congratulations.
Wọ́n ní ọkọ̀ rẹ̀ ẹni tó fẹ̀mí rẹ̀ lélẹ̀ fẹ́ ṣe wá. Tó sì sílẹ̀kùn ìyè sílẹ̀ fún wa. Yolúwa, Yolúwa, fìyìn fún Olúwa.
Kilarigbo TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá atagbàntagbà ló dé ta gbangba ló tìpápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mo ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni kámú láti Kilarigbo Unlimited.
Kilarigbo Unlimited, ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní a wà yìí lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kilarigbo ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣe ìyanu.
Kilarigbo Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára. Kilarigbo Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán.